Ọ̀rọ̀ mọ̀ ti bẹ́yìn yọ lóde Ìjẹ̀bú lónìí látàrí ibi tí K1 The Ultimate tó tún ti gbalé ẹjọ́ lọ lónìí o. Kódà tó kó àwọn ẹmẹ̀wà ẹ̀ lẹ́yìn àti àwọn agbẹjọ́rò ẹ̀ lọ sílé ẹjọ́ lónìí, látàrí pé à ń jọba Àwùjalẹ̀, àjọba Àwùjalẹ̀ yìí náà ní gbogbo ọ̀rọ̀ yìí mọ̀ dálé lórí, ìyẹn nílé ẹjọ́ lónìí, tí àwọn ọmọ Ìjẹ̀bú sì fárígá pé àwọn ò fi Wàsíù, ìyẹn òǹkọrin ní, jẹ ọba Àwùjalẹ̀ o. Tán láwọn ò fẹ́ gbọ́, àwọn ò sì fẹ́ gbà ní ariwo tí àwọn ọmọ Ìjẹ̀bú ń pa lórí ẹ̀rọ ayélujára o. Kí wàá ní ohun pàtó tí òǹkọrin ní lọ sí ilé ẹjọ́ lónìí? Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, fọ́nrán kan ló gborí ẹ̀rọ ayélujára lánàá níbi tí K1 The Ultimate, ìyẹn òǹkọrin ní, tó ti gbalé ẹjọ́ lọ, kódà tó pe gómìnà ẹ̀, ìyẹn gómìnà Ogun State, tó pè lẹ́jọ́ lọ ilé ẹjọ́, àti àwọn ìdílé tó jẹ́ pé àwọn ganan fẹ́ jẹ ọba Àwùjalẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí ọ̀rọ̀ náà lọ tó bọ̀, ilé ẹjọ́ mọ̀ dá ọ̀rọ̀ K1 The Ultimate nù nílé ẹjọ́ lánàá. Ṣùgbọ́n kí ló tún wá ṣẹlẹ̀ lénìí, ẹ̀yin èèyàn? Kí ni K1 The Ultimate tó lọ sí ilé ẹjọ́ lónìí? Ọ̀rọ̀ yìí tó ti gba bòmíì jáde o. Ẹ̀yin èèyàn, ẹ máa pín fọ́nrán yìí o, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ẹ tẹ subscribe button yín kẹ́ ẹ lè mọ̀ jàǹfààní bàbá tó ṣe mú fọ́nrán wá sórí ètò yìí lóòrèkóòrè. Ẹ̀yin èèyàn, n ó sì fọ́nrán yìí sílẹ̀ tẹ́yìn èèyàn wa tẹ́gbọ̀n tó tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí.
Gbajúgbajà òǹkọrin fújì ní K1 The Ultimate ti gbalé ẹjọ́ lọ padà o. Ó ní kílé ẹjọ́ bá òun withdraw gbogbo case tó ń gbé wá o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ bá bòmí yọ o. Ẹ̀yin èèyàn, ṣe ìgbàgbé wòye ànámọ̀ rèé tí ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Ìjẹ̀bú Òde, ìyẹn High Court 2, tó da ẹjọ́ tí òǹkọrin fújì ọ̀hún tó pè nù. Wọ́n dà á tàbí omi ìsanwó tí wọ́n ní ẹjọ́ ọ̀hún ò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ lónìí o, bá a tún ṣe rí òǹkọrin fújì ní pẹ̀lú àwọn agbẹjọ́rò wọn tí wọ́n gba ilé ẹjọ́ tí ń bẹ ní ìlú Ìjẹ̀bú Òde lọ, ìyẹn High Court 2 tó wà nílùú Ìjẹ̀bú Òde, tí wọ́n sì bẹ ilé ẹjọ́ wípé ilé ẹjọ́, ẹ wá o, àwa náà la pẹjọ́ tẹ́lẹ̀ o lórí wípé ta ló kàn, ta ló yẹ kó jẹ Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde. Kódà ẹjọ́ ọ̀hún tó ní í ṣe pẹ̀lú wípé Kwam wọ́n bẹ ilé ẹjọ́ wípé ilé ẹjọ́, ẹ bá ń sọ fún wọn, ìyẹn gómìnà Abíọ́dún, àwọn ìdílé Fùsẹ̀gbùwà àti ìjọba àbílẹ̀ Ìjẹ̀bú Òde àti ẹni tó jẹ́ Attorney General tìpínlẹ̀ Ògùn, gbogbo àwọn tó sáà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí, gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí wípé wọ́n fẹ́ yan Àwùjalẹ̀ tuntun, wípé kí wọ́n dá dúró. Ẹjọ́ tí Kwam ń gbé lọ nìyẹn o, tí wọ́n dànù bí omi ìsanwó lánàá òde yìí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o nígbà tá a tún rí Kwam tó ń gangan tó gba ilé ẹjọ́ lọ o, tí wọ́n ń bẹ ilé ẹjọ́ lónìí wípé àwọn ò ṣẹjọ́ mọ́, ẹ bá ń withdraw case. Kódà àwọn ìròyìn kan ń gbòde kan níbi tí àwọn èèyàn kan tí wọ́n ti ń sọ wípé ṣé ẹ rí case tí Kwam tó lọ withdraw yìí, ó ní bó ṣe jẹ́. Wọ́n ná ní gbogbo àwọn àgbààgbà èèkàn èèkàn tó jẹ́ àwọn ọmọ ìlú Ìjẹ̀bú wípé inú wọn ò dùn sí ìgbésẹ̀ tí Kwam ń gbé o, pé kódà bákan bákan lórí o, àti pé gbogbo ọ̀rọ̀ tó ń lọ nígboro, ẹ rí i pé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ wípé ta ni ó jàwújalẹ̀, ta ni ò ní jàwújalẹ̀ yìí, pé gbà yẹn lọ̀rọ̀ yẹn ló ti ń fẹjú tó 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 káàkiri gbogbo ògboro, pé bóyá ìdí èyí gan ló ṣe wá mú Kwam tó fi wá gbalé ẹjọ́ tí ń bẹ nílùú Ìjẹ̀bú Òde lọ, tí wọ́n sì rọ ilé ẹjọ́ wípé ilé ẹjọ́, ẹ bá wa yọ case ọ̀hún, àṣẹjọ́ mọ́, ẹ bá wa discontinue ẹ̀. Kódà ẹni tó jẹ́ agbẹjọ́rò ẹ̀ ò tó lead gbogbo àwọn agbẹjọ́rò tó ń sojú òǹkọrin fújì ni, ìyẹn bàbá Sansitu, àwọn gangan ìwé yẹn lẹ́ ń wò yìí tí wọ́n sign sí, tí wọ́n kọ gbogbo ohun tó wà ńbẹ̀, tí wọ́n sì rọ ilé ẹjọ́ pé ilé ẹjọ́, ẹ bá wa withdraw gbogbo àṣemọ́. Ó lágbára o. Wọ́n tún wá pèdè kan nínú lẹ́tà tí wọ́n kọ wípé ilé ẹjọ́, àṣẹ tó bá ti wù yín, tó bá ti tọ́ lójú yín lórí ọ̀rọ̀ ta ni ó jàwújalẹ̀, ẹ tẹ̀síwájú lórí ẹ̀, ẹ pàṣẹ tó bá ti wù yín lórí ẹ̀. Ṣùgbọ́n ní tòun o, gẹ́gẹ́ bí òkọrin fújì, ìyẹn Alhaji Àyìndé ẹ o Màsáà ló ń sọ o wípé ní tòun o, ẹ bóun withdraw gbogbo ẹ o ẹjọ́ ọ̀hún. Bóyá bí Kwam ṣe wá fìdí rẹmi nílé ẹjọ́ tí adájọ́ Ọmọnìyí tán da ẹjọ́ yẹn síta bí omi ìsanwó ẹ o lánàá tí í ṣe ọjọ́ 22 oṣù kejìlá lọ́dún 2025 yìí, bóyá òun ló wá fà á o tí bàbá tètè pe àrò àtọ̀dọ̀ fún inú wọn pé ah, ọlọ́mọdé àtẹ tí ìṣepẹ́tẹ̀ ń bọ̀ rí ni wọ́n sì yá tètè rò ó, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n lọ sọ wípé àwọn ò ṣe ẹjọ́ mọ́ o. Kódà lẹ́ẹ̀ bá wo lẹ́tà èyí tí wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ ẹ o, date àná tí í ṣe ọjọ́ 22 nínú oṣù kejìlá ọdún 2025, òun ló wà lórí ẹ̀ tí wọ́n kọ síbẹ̀ gbàgàdà gbàgàdà. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ o? Kwam ní òun ò ṣẹjọ́ mọ́ o.
Ṣé ká sọ pé Kwam ní òun ò jọba mọ́ ni báyìí, àbí kí la fẹ́ pè báyìí? Kí la fẹ́ pè? Ẹ rí i pé mo béèrè nínú ìgbà tí mò ń fi update yẹn tó wa létí lánàá wípé, ah, ṣé kò yẹ kí Kwam ń jọba ni? Àwọn kan oríṣiríṣi comment lárí. Àwọn kan ní pé ṣé ẹ ti gbàgbé orin tí Kwam gangan kọ ni wípé àbàṣọ òye ìdẹ̀gbà káfẹ́ nìyàn káfẹ́ nìyàn káfẹ́ nìyàn jẹ́ lè mọ́mù kó tún mọ̀ ọdún sẹ́ríkì. Wọ́n ní Kwam náà ló kọrin yẹn pé gbogbo ntọ́lọ́run ti ṣe fún Kwam pé kò kàn tiẹ̀ nílò kí ó tún sọ pé òun fẹ́ jọba. Ṣùgbọ́n ẹ ṣàjámọ́ gbogbo ìgbésẹ̀ yẹn bí ó bá ṣe ń lọ. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ìgbésẹ̀ tí Kwam, kí lẹ rí sí ìgbésẹ̀ yìí tán láwọn ò ṣẹjọ́ mọ́? Àwọn kan nítorí pé àwọn àgbààgbà Jẹ̀bú, àwọn ìkàn ìkàn Jẹ̀bú tínú wọn ò dùn sí ìgbésẹ̀ tí Kwam ń gbé, pòun ló fà tí Kwam ṣe lọ tètè yá sọ pé òun ò ṣẹjọ́ mọ́. Àwọn kan sì sọ wípé torí pé ẹjọ́ tí adájọ́ ọmọ ni yìí dànù lánàá bí omi ìsanwó, pé òun ló fà á. Èwo wá ní ń bẹ̀? Bó bá ṣe rí lọ́dọ̀ ti yín, ilé ayé bí ìlú gangan ni. Comment yín, ẹ mọ̀ fi sábẹ́ fọ́nrán yìí, ẹ bá wa ṣí àìkú kan gbogbo àwọn èèyàn wa la. Ẹ ṣeun.
Tọ́ ẹ̀yin èèyàn yìí, tó tún ṣẹlẹ̀ nílé ẹjọ́ la tó ní ká mú wá sí etí ìgbọ̀nyín lónìí nípa ìgbésẹ̀ tí K1 The Ultimate tó gbé. Bó lẹ́yìn náà ṣe rí ọ̀rọ̀ yìí sí, ntẹ́yìn náà bá rí sọ, ẹ jẹ́ ká gbọ́ èròǹgbà yín lábẹ́ fọ́nrán yìí. Ibi tá fi àdàgbà ètò ìsọlẹ̀ sí rè, bó bá tún ṣe ń lọ, àmọ́ mo wá sí etí ìgbọ̀nyín nípa ọ̀rọ̀ pé wọ́n ń jẹ ọba Àwùjalẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú, àjẹ ọba Àwùjalẹ̀. Àdéhùn wa là ń múṣẹ lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé láàmú mo wá sí etí ìgbọ̀nyín, tẹ́yìn náà tẹ́ ẹ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fetí ara yín gbọ́ bó ṣe ń lọ. Àdúrà wa sí gbogbo ẹ̀jẹ̀ olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé orí wa ò ní gbàbọ̀dé o, àní sílẹ̀ tẹ̀, bẹ́ẹ̀ ni àní jọra wa lójú. Ire báyìí lójú owó rí, rí lójú ọlá rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o. Ìpàdé wa bí.